Èmi ni mo kọ́kọ́ fi obìnrin kọrin sínú fújì, pé a kọ́kọ́ ń fi obìnrin, a fi ń ṣe backup, a fi ń ṣe intro, a fi ń ṣe. Èmi ni mo kọ́kọ́ dálẹ̀. Wo gẹ́gẹ́ bí K1, gẹ́gẹ́ bí aṣíwájú mi ni, ẹ̀gbọ́n mi ni. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ láyé yìí, mi ò lè padà lẹ́yìn ẹ̀, torí pé kí ni? Is my man, is my brother, is my blood brother. Ẹni tí ò bá gbà nù fújì, kó lọ jókòó ara ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Báwo lè ṣe máa sọ wípé Wàsíù Àyìndé kì í ṣe aṣáájú fún Òbésèré? Ó jìnnà síra wọn. Ẹ má jẹ́ ká fi òótọ́ ọ̀rọ̀, ká máa fi rọ́ọ̀bù òótọ́ ọ̀rọ̀ lójú. Tí a bá ti mú General Kollington Àyìnlá gẹ́gẹ́ bí bàbá àgbà, Wàsíù ló tẹ̀lé. Ẹni tó dẹ̀ tẹ̀lé lọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run ló mọ̀ yín tó kù. Mo lẹ́ni tí ó mọ̀ mí ṣó ń gbọ́ Sandoka o, èmi Ìṣọ̀lá àfijù olórin. Ẹ ò mọrin, ẹ ò gbóhùn erin, ẹ ò mọ̀ sá, ẹ ò jí ọlọ́bẹ̀ ṣẹ̀dẹ̀ tí mọ̀ mí nìyẹn. Dance to Fuji Sandoka, orin yóò bóró mi yóò bó ń sìn ní o, yóò bóró yóò bó ń sìn. Mo láwọn bèbí ń fẹ́ bá ẹ jó, gbé ànílẹ̀ kò dìde. Ìṣọ̀lá mi là ń ké sí, ọmọ gẹ̀rígẹ̀rí yòbòrò mi yòbó. Èmi náà ni Alhaji Ọláwálé Ìṣọ̀lá Fatai Sandoka, aka Bọ̀bọ́ni latest, yòbòrò yòbó ń sìn. A bí mi ní ìlú Àgọ́-Ìwòyè, Ìjẹ̀bú North Local Government, Ogun State, ní agboolé Délégún Àlùbáńkúdí ní Ìṣàmùrò lágọ̀ọ́wòye, Ìjẹ̀bú. Mo bẹ̀rẹ̀ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ mi ní Ìmìrì Muslim Primary School. Mo kà ọdún 6 kúrò ńbẹ̀. Gbàtí mo kúrò ńbẹ̀ tán, mo lọ sí Ìmọ̀ṣọ́ọ̀sì Wesley Primary School lágọ̀ọ́wòye náà ni, kí n tó dèrò Èkó. Gẹ́gẹ́ bí oore Ọlọ́run àti àánú Ọlọ́run ọba, àbúrò ìyá mi ló mú mi dé Èkó yìí. Ní ìgbà yẹn, iṣẹ́ ṣúmẹ́kà ló ń ṣe. Mo kàn ń bá a ṣiṣẹ́ díẹ̀díẹ̀, kan rán mi níṣẹ́ lọ́tùn lósì kí n tó wọ secondary school, Nigeria College. Ní ìgbà yẹn, a ní ilé ìwé àárọ̀, alọ́sàn-án, a sì ní alẹ́. Ilé ìwé tí mo ń lọ ń gbà yẹn, evening primary school ni mo ń lọ lálágo 2 ní Yaba, kí n tó wọ secondary school ní Ọ̀kọ́ta High School, Ìsọ̀lọ̀. Iṣẹ́ orin kíkọ jẹ́ iṣẹ́ tí orin tí mo yàn láàyò láti kékeré mi wá. Èmi tẹ́ ń wò yìí, bàbá ń gà ní àgbà Alhaji Haruna Ìṣọ̀lá, wọ́n jẹ́ ọ̀rẹ́ bàbá tó bí mi lọ́mọ, torí iṣẹ́ irun gígẹ̀ ní dádì mi ń ṣe, ká máa gé irun ní dádì mi ń ṣe. Òun dẹ̀ náà fi kọ́ àwa yìí dé àgbà. Láti ìgbà tí wọ́n bí èmi yìí ní ọjọ́ kẹjọ, bàbá ń gà ní àgbà Haruna Ìṣọ̀lá ló ṣe ìkómọ èmi jáde, pé ìyá àti bàbá ń jó níwájú olórin, pé à ń ṣe ìkómọ jáde, òun ló kó mi jáde. Láti ìgbà tí mo ti wà ní ilé ìwé àkọ́bẹ̀rẹ̀ títí wọ primary six, tí mo ti wọ Ọ̀kọ́ta High School, ni mo ti ń practice láti máa ṣe kíni, láti máa kọrin. Mo wá ní ẹ̀gbọ́n kan tó jẹ́ Bùrọ̀dá Tajudeen, ọmọ à ń pè bàbá wọn ní Hasan Olóríṣà lágọ̀ọ́ Òwòye. Ẹ̀gbọ́n yẹn mọ̀ lùlù, ó rí mi gẹ́gẹ́ bí wípé ẹni tí ó mọ orin kọ. Ọ̀dọ̀ ẹ̀ ló wá mú mi sí ìgbà tí mo ka iléèwé ẹ̀kọ́ gíga tán, pé kémi máa kọrin, káwọn máa lùlù. Bọ́n ṣe èmi ń kọrin, àwọn ń lùlù. Nígbà yẹn wà ń Kétu, mo ti jí wéré, mo bá àwọn èèyàn jí wéré dáadáa. Mo ń tẹ̀lé àwọn tó ń jí wéré kákàkiri tọ́ọ̀ kì í ṣe olórin tó yẹ kí wéré ló ń jí, mo ń tẹ̀lé wọn kiri. Wọ́n ń lò mí gẹ́gẹ́ bí pé mo orin kọ, mo ń kọrin wéré fún wọn. Tí a bá ti pa owó tán, gba títí ẹ ló máa sọ fún mi, mi ìṣọ̀gá láàrin ìgbà tá à ń ṣe wéré yẹn. Ní ìgbà yẹn, mo ti ń wo àríkọ́ṣe Alhaji Wasiu Ayinde Barrister. Mo ń gbọ́ record wọn gbà yẹn, mo ń gbọ́ pé ah, ẹni tó ń kọrin yìí, bàbá yìí, eléyìí máa lówó lọ́wọ́ gan o, jẹ́ kókó mú iṣẹ́ yẹn kí n yàn láàyò. Bí mo ṣe copy bàbá wa Alhaji Sikiru Ayinde Barrister náà, fọ̀run kẹ́ wọn, pé ah, náà máa kọrin. Ẹ̀gbọ́n yẹn wá mú mi mọ́ra, wọ́n ní kí la fẹ́ ṣe? Ẹ̀gbọ́n, ẹ̀yin máa lùlù, kémi máa kọrin. Wọ́n ń lùlù, mò ń kọrin. Wọ́n ń gba eré fún mi torí pé mo kéré ń gbà yẹn. Àwọn náà ń gba eré òde fún wa. Tí a ti lọ ṣeré ń ta tán, tó bá di dájí, tí ààyè ìwéré bá tọ́, wọ́n á jí mi ká jí kẹjẹ ká jí sàré lọ, àjí sàré lọ. Owó tá a bá pa, wọ́n á fún mi ní tèmi. Ṣùgbọ́n bá ṣe ń ṣe eré yẹn, à ń pe record, à ń pe orúkọ eré wa nígbà yẹn ní Bobby Adex.
Bọ̀bí Adex yẹn, èmi ní Bọ̀bí, ẹni yẹn bọ̀dá Tajudeen Adé náà ń jẹ́. Àwa yìí tiẹ̀ sí Adex, àwa parúpọ̀ Bọ̀bí Adex pọ̀, orúkọ tiwọn àti tèmi àwa papọ̀. Bá a ṣe papọ̀ yẹn, bá a lọ ta bàmí àlèpa ₦400, àlèpa 150. Eré ìta ni o, àwọn ọmọ agbanisẹ́ tó máa ṣe kùkárí tó pé mi kéré, mi ò tí ì ní ability ẹ̀mí tí ì ní ọgbọ́n àti máa lọ gbanisẹ́ fúnra mi ṣe. Wọ́n ti gbanisẹ́ yẹn tán, wọ́n á raṣọ sí mi lọ́rùn, màá kọrin fún wọn. Tá a bá dé gbà mí jẹ́ 150 lápá, jẹ́ ₦300 ló kàn mí, jẹ́ ₦200 ló kàn mí, wọ́n á kó tèmi fún mi. Ní ìgbà yẹn tí mo kúrò níbi tí mo ń gbé, tí mo ti ṣe lẹ́rẹ̀, tí mo ti ka ẹ̀kọ́ gíga tán, wọ́n á mú mi wá sí Kétu lọ́dọ̀ ẹnìkan. Ẹ̀gbọ́n yẹn ń ṣiṣẹ́ ní local airport ńgbà yẹn. Ọ̀dọ̀ ẹ̀gbọ́n yẹn ni mo ń gbé tí mo manage ń bẹ. Ilé yẹn gangan ni ẹ̀gbọ́n bọ̀bọ̀ tó ń jẹ́ Adex yẹn ń gbé gangan, ṣùgbọ́n ṣọ́ọ̀bù náà ní ń bẹ̀, wọn ò ní ilé ń bẹ̀, torí pé kọ́ lè máa rí èmi lò, wọ́n ní kí n máa gbé lọ́dọ̀ ẹ̀gbọ́n yẹn. Ọ̀dọ̀ ẹ̀gbọ́n yẹn ni mo wá ń gbé. Tá bá ti ní iṣẹ́ nírọ̀lẹ́, bí a fẹ́ ṣe practice, wọ́n á pè mí jáde, màá kọrin. Bá ṣe ń ṣe lọ nìyẹn. Wọ́n wá rí wípé kíní ti ń gbòòrò mọ́ mi lọ́wọ́. Bá lọ bí iṣẹ́, bá pa bí ₦400, wọ́n lè jẹ́ bí 300 naira ló máa kàn mí. Mo gbà, kí ni mo lè ṣe? Mo wá fi ó kan kún méjì, mo wá sá kúrò ńbẹ̀ lọ́sọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan ní Alápẹ̀rẹ̀. Ọ̀rẹ́ mi yẹn ló yàrá kan bẹ́ẹ̀ ń gbà yẹn. Mo wá ń bá ọ̀rẹ́ mi yẹn manage. Mo wá ń pe àwọn èèyàn jọ ní kọ̀ọ̀kan pé ṣé wọ́n lè lùlù? Ṣé wọ́n lè kọrin? Ṣé wọ́n lè lùlù? Wọ́n wò mí pé, ah, ìwọ ṣé ìwọ ìfẹ́ kọrin ni tó wàá ti mọ̀ lùlù wàá máa ṣáà mo ṣáà organize wọn díẹ̀ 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 díẹ̀. Mo ṣe di Handsome Ìṣọ̀lá Fatai and his finest Fuji ńgbà yẹn nìyẹn. Mi ò tí di Sandoka ńgbà yẹn. Àṣà ń bá eré àníyàn lọ, à ń béèrè àníyàn lọ. Lẹ́yìn ìgbà yẹn náà, à ń jí gbére o, torí gbére yẹn gangan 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 la mọ̀ kó tó di pé à ń fi fújì à ń fi kún. Wọ́n á ń wò kọ́ ṣe Alhaji Sikiru Ayinde Barrister pé, ah, bàbá yìí àjúwe júwe ẹlẹ́ ò mọ̀, ah, eléyìí ò jọ fún eléyìí wíwé nàbá ṣe bá ṣe mo ṣe ń kọ́pì bàbá yẹn lọ yẹn, bọ́n ṣe ń ṣe record, bá wọn fi ọgbọ́n, bá wọn fi ń rìn, bá wọn fi ń rìn, bá wọn fi ń rìn. Mo ti wá dẹni tí ayé ń pè lọ́tún lọ́sì. Mo ti wá dá dúró lọ́tún lọ́sì, wọ́n ti wá ń pè mí, wá ṣeré fún wa, wá ṣe kíní. Ní ìgbà yẹn, ìyá mi àti bàbá mi ti mọ̀ pé mò ń kọ fújì ńgbà yẹn. Mo ti gbalẹ̀ gan ní Kétu, mo ti gbalẹ̀ kákàkiri Kétu, wọ́n ti ń pè mí sọ́tún, ń pè mí sósì. Now, kí ni wọ́n lè ṣe? Wọ́n á ń play níbì kan náà tá a ti ń ṣe jump ní every Friday. Wọ́n pè bẹ̀rẹ̀ ní Ìdí Àbà, that is Ògùdù Road, Ọjọ́ta ló wà. Woman yẹn ń jẹ́ Dúpẹ́. Woman yẹn, ọmọ Iléṣà ni woman yẹn. Ó ní báà kan bẹ̀ ń gbà yẹn, ó kó àwọn guest tán fi ń ṣiṣẹ́ ń gbà yẹn, ó kó wọn mọ́ra. Mo wá play fún woman yẹn ní every Friday, every Friday. So àwọn èèyàn ti mọ̀ lọ́tún pé ẹnìkan jẹ́ Sandoka, Sandoka, Sandoka yẹn ò tí ì wọnú orúkọ yẹn ń gbà yẹn, kò tí ì wọnú orúkọ yẹn ń gbà yẹn. Kí n tó kúrò ní school ní Sandoka yẹn ti wọnú ẹ̀, ṣùgbọ́n mi tí ì fi máa pè pé òun pé Fuji. Sandoka yẹn, ìròyìn kan lọ́tọ̀. Ìtumọ̀ Sandoka yẹn, ìròyìn kan ní lọ́tọ̀. Lẹ́yìn ìgbà yẹn, bá ṣe ń bá iṣẹ́ yẹn lọ nìyẹn, tá à ń bá lọ, tá à ń bá lọ, tá à ń bá lọ. Kí ni mo wá lè ṣe? Mo wá pe àwọn èèyàn mi jókòó pé mo lọ sí school níjọ́ kan báyìí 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 báyìí, mo rí fíìmù kan tó ń lẹ̀ mọ́ta Ìdẹ̀ra Cinema ní Mushin, Ọkọ̀tà High School. Ẹ wò sí Ìdẹ̀ra Cinema, a lè gba Mushin dé Ọkọ̀tà àbẹ́kọ̀. Now, níjọ́ náà lọ́hùn, mo ń lọ sí school níjọ́ náà lọ́hùn ni mo wá rí fíìmù tó ń ṣe síta, wọ́n lẹ̀ mọ́ta poster yẹn, Sandokan. Ah, Sandokan, fíìmù yìí máa dùn gan o, ọ̀pọ̀ yìí máa jẹ́ gan ní fíìmù yìí o. Ẹ̀yìn gbà yẹn, ayé àǹtáàbù, ayé kìíní gbà yẹn ni. Kí ni mo lè ṣe? Mo dé school. Then I was agric prefect ńgbà yẹn ní school wa ńgbà yẹn, torí mo mọ̀wé, Ọlọ́run fún mi ní ìmọ̀ ìwé díẹ̀, ṣùgbọ́n kéèyàn mọ̀ ìwé tó wá yà pátá mọ́ ìwé tó mọ̀ bó tí mo ṣe lọ ní school ńgbà yẹn nìyẹn. Mo wá pe àwọn ọ̀rẹ́ mi kan jọ́nà pé mo rí fíìmù kan tí mo ń bọ̀ ní school nsìn o. Wọ́n pe fíìmù yẹn ní Sandokan. Àbọ̀ yẹn ní, ah, òun ti wo fíìmù yẹn rí, àbọ̀ yẹn yá wèrè gan ní fíìmù yẹn gan, a máa lọ wò ó. Nígbà yẹn kẹ̀dẹ̀rẹ̀, mo ti ní tọ́lọ́kọ́bọ̀ lápò, torí mo ti ń lọ sí play ta, mo ti ń rówó mu wá sí school. Tí mo pe school gan tó bá lọ kó lóbodè kó lọ́jà sí bí owó là ń wá kiri jàre, ẹ wò kí ló kàn mí tó kọ́ di sórí ṣọ́ọ̀tì ṣá. Mo ṣáà ká yẹn gbẹ́ mi lọ sínú cinema house ìjọ náà lọ́hùn, a lọ wo fíìmù yẹn. Then our principal then, Mr. Oke, Ọlọ́run kó bá mi fàyè kẹwọn bá wọ́n sì wà láyé. Ó burú, a máa ń sá fún un. Ó kàn wọnú hall yẹn lọ́njọ́ náà lọ́hùn pé, ah ah, òun rà àwọn òun rí school uniform àwọn ọmọ òun ní inú cinema hall yìí, kí ló ń ṣe ń bẹ̀? Àṣẹ òun ṣọ́ wa ni. Ó kàn wọlé kan ní, "You, one, two, three, four, follow me," pé during the school hour ẹ̀yin wá ń wo Sandokan. Bó ṣe kó wa lọ sí school nìyẹn o. Bó ṣe pé assembly lé lórí nìyẹn o. Wọ́n ṣáà nà mí jọ́ náà ṣá, gbogbo school uniform mi kún fún ẹ̀jẹ̀. Ṣé mọ̀, ó wá di pé àwọn school wa fi ń pè, wọ́n fi ń bú mi, Sandokan. Ṣé mọ̀, wọ́n ta mi lára pé kan tí mo jìyà lórí ẹ̀ tó fi ń bú mi yìí, Sandokan, Sandokan. Ah ah, ó ti wá di wàhálà. Mo wá pé, ah ah, our prefect that day, ó pè mí ní Sandokan. Mo fi òkú fọ́ orí ẹ̀ pé, why am I Sandokan? Ṣé mọ̀, ní ìmọ̀ pé tó máa padà wá di nǹkan ní èyí yìí ní. Ṣé mọ̀, èébú ní ń bà yẹn fún mi. Kí mo wá lè ṣe, mo wá àdé orúkọ yẹn sínú Alhaji Ọláwálé Ìṣọ̀lá Fatai and his Fuji Sandoka. Tí Sandoka ò ṣe pé fún àwọn Nàìjíríà púpọ̀ ń bí, wọ́n yọ ẹni yẹn kúrò, and his Fuji Sandoka. Ṣé mo pé Alhaji Sikiru Ayinde Barrister tó bí Sandoka yẹn ṣe wọnú orúkọ mi nìyẹn. So then wọ́n máa ń play ní ibi tí mo fẹ́ràn mi tì sí kí n tó yà mọ́rọ̀ Sandokan yẹn. Máa ń play bẹ́ẹ̀ ní every Friday. Every Friday mo ń play bẹ́ẹ̀ yẹn, mo ti ní crowd gan. Àwọn èèyàn ti wá ń gbá agbó mi gan pé, ah, ọ̀bọ yìí, ọmọ kékeré tó ń kọrin báyìí, tó ń ṣe báyìí, tó ń ṣe báyìí, tó ń ṣe báyìí. No problem. I saw there is a day lálẹ́ níbẹ̀ yẹn, ara ti tù mí, mo ti ń rówó ń bẹ̀ yẹn. Mo kàn rí márùn yẹn, márùn yẹn kàn yọ ọjọ́ náà lọ́hùn ni. Ó dúró, ó ga, ó dúró ṣáà, ó kàn fara ti ògiri, ó ń wò mí mo ṣe ń perform, wọ́n ṣe ń ná owó fún mi, ó ń wò mí, ó ń wò mí, ó ń wò mí. Mo wá sọ fún manager mi pé, "That man, ta ló ń béèrè? Man yóò sì kí eléyìí ò ṣàrà wa ní ibà yìí náà. You manager, come here." Ló bá máa yẹn pé, ta ló ń wá? Ṣé kìí ṣe ọlọ́pàá níbi á kì í ṣeré tán kán kì mí mọ́lẹ̀ sínú mọ́tò kan gbé mi lọ? Ìyẹn ní kí n máa ẹ wo ṣáàmà máa kọrin, máa kọrin lọ, eléyìí ò tó bẹ́ẹ̀, kò ṣe nǹkan kan. Wá lọ bá a. Wọ́n ṣe lọ bá nìyẹn, wá ṣe báyìí fún wọn pé kán má worry, pé òun watch bàbá artist yìí, pé how young is he, bó ṣe young tó, wọ́n ṣe náwó fún èrè dẹ̀ pọ̀ lórí ẹ̀. Òun ti ń bèrè ẹ̀ láti bus stop tọ́ni bẹ́ẹ̀ yẹn ń pèlè nsàlẹ̀ ń bẹ́ẹ̀ yẹn máa ń ní crowd gan. There is no problem. Then àwọn fújì ti pọ̀ báyẹn gbà yẹn, ẹ àwọn ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá wa ló wà ń gbà yẹn. Ṣé mo, I'm the little art, èmi mo kéré jù nígbà yẹn, fuji musician tó kéré pé ẹsẹ̀ jáde, èmi mo kéré nígbà yẹn. Ṣé mo máa stop eré bí aago 5 ìdájí, ara mi ò balẹ̀ tó mi mọ èèmọ̀ ẹni tó dúró sí ọ̀kan mi, bóyá kí n parí tọkàn bọ́ńdù mi lọ sí tán bọ́ńdù ń tọ̀hún lọ ní ara mi tó di fọ́ọ̀mù kan pẹ́ nìkan ni bọ́yẹn ń jẹ́, ó ti kú sí wá sí òrí ọlá lórúkọ ẹ̀, bóyá wọ́n máa kọrin lọ. Mo fẹ́ rí màá nìyẹn. Mo lọ bá pé, ẹ sà, ṣé kò sí sà o? Wọ́n rí pàtẹ kan, ẹ̀kan dúró, ẹ̀kan ń wò wá ni, ẹ̀kan ń wò wá tẹ̀kan ní ẹ̀tí ẹ̀ sọ nǹkan kan ẹ̀tí ẹ̀ ṣe nínú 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 nínú. Olóhùn ti lọ sí Òyìnbó, Èbúté Mẹ́ta, Ṣómólú, Bàrígà, òun wo àwọn artist tó ń lè promote jáde. Ẹnìkan ló wá sọ fún òun ní Ṣómólú pé there is one guy máa ń play ní Ìdí Àbà ní Ògùdù Road ní Ọjọ́ta, ẹ lọ bá ọ̀bọ yẹn, bọ́ yẹn bá láìkè ọ̀bọ yẹn bí Sandoka lórúkọ ẹ̀. Bó ṣe dé ibà yẹn nìyẹn o. Ẹ sàkí lórúkọ yín? Olórúkọ tòun ní Bísádé Ológúndé. Bísádé Ológúndé nígbà yẹn kẹ̀kẹ́ kò tí ì máa jẹ́ lágbájá. Bísádé Ológúndé wẹ́ òun ní òun àmì label owner, music mi lòun wò bí mo ṣe ń perform, bí yàrá máa lè ṣe record fún mi. That is 1983 ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ah, ṣé o lè ṣe record báyìí? Mo ní ẹ sà, tẹ́ ẹ bá ló yá lẹ́ni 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 lẹ́ni, orin bẹ́ńlẹ̀. Ó ní kò ní di kí n tiẹ̀ fọ́ pé orin bẹ́ńlẹ̀ bó ń ṣe rí mi àti àwọn èèyàn wọn accept mi gan, kí n má worry. Ọba tọwọ́ bá pò bá fún mi ní ₦50 mẹ́ta pé kí n gbà. Ẹ sà, níbo ni màá ti bá yín sà? Ó ní kí n wọ mọ́tò tí ń lọ sọ́rọ̀ ẹ̀gùn, tí má ti dé Ọ̀rẹ́gùn, ó lẹ́yìn rédíò Lagos, kì í yíra lọ gba ọ̀nà ibi sáìdì ọ̀nà ẹ ẹ alẹ́ nìrè ọ̀ọ́tún, kí n yà sí first turning by the left, second, kí n wọ street yẹn, kí n má bọ̀ down down, kí n má bọ̀ ṣáàjú ọ̀nà fún mi jọ́ náà lọ́hùn ṣá. Ìjọ mi ìjọ yẹn pé ilẹ̀ ti mọ́ tán, mi ò lè sùn. Àdúrà mi kékeré kí ìjọ kejì ṣáà ti dé, kó ti dé, kó ti dé, ṣáà gbéra. Mo ṣe dọ́dọ̀ lágbájá ní ibi sáde náà dé sí, mo ṣe débẹ̀ nìyẹn o. Àṣà sọ̀rọ̀ Báwo ni ṣo lè ṣe record? Mo lè ṣe record. Olóhùn ní record. Kí ló kọ record company jẹ́? Olóhùn Danvic, Danvic Music. Ẹ ṣàṣẹyìn ń kọrin? Olóhùn kọrin o, òun kàn máa ń play jazz music lòun ń play o, àwọn kì í kọrin sínú jazz music o, ṣùgbọ́n òun fẹ́ olórin tó máa gbé jáde. Ó dà kọ́ ńgbà yẹn pé òun ti pé there's one man called King Wale Man, òun ti gbé wọn jáde ńgbà yẹn, ṣùgbọ́n òun wá ní fújì tó yàngì tiẹ̀ pé ẹ̀ pé bóyá tó máa gba tiẹ̀. Àtẹ̀yẹ́kùn sí pálọ̀ ẹ̀, a ṣe a sọ̀rọ̀, a ṣe gbogbo ẹ̀ lẹ́ni kí n kọrin, akọ́ kọ́ gbọ́ ẹ lẹ̀. To cut the story short ṣá, a ṣe record jáde, Ẹ Jẹ́ Kó Yẹ Mí. That is my first album, 1983, under Danvic Music, owned by Bisade Ológundé aka Lágbájá. Ó fi owó ẹ̀ push mi ńgbà yẹn, ó push mi gan, ó push mi gan. Ṣe mọ̀ pé ńgbà yẹn la ṣe ń ṣe record ní aláwo, ó náwó nígbà yẹn. Tí o bá fẹ́ ṣe record jáde, wàá kọ́kọ́ ṣaláwo, later náà ṣe bàbá ìgbésẹ̀ nínú cassette kékeré báyìí. Mo ṣe record aláwo yẹn fún gbà yẹn. Later, bí oṣù 2, a lọ sí company, a lọ cut àwọn ní cassette tó máa ń roll ńgbà yẹn. A ṣe my first album, aláwo ni. So a lọ cut bíi 200 pieces láwọn ní cassette yẹn, àwa ń kó kiri, èmi àti ẹ̀ náà lẹ́jọ́ ń kó kiri. Ìgbà yẹn ó ń lo Beetle ńgbà yẹn, blue colour, kò tí ì sí fóònù. Tí ó bá fẹ́ rí mi, máa fún mi ní time báyìí pé 10 kò dọ́dọ̀ mi o. Tí 10 yẹn bá kọjá one minute, iṣẹ́ ìjọ yẹn àní ṣe torí ó wà time àgàn yẹn máa ń tán pé Bísádé Ológúndé yẹn. Now èmi àti ẹ̀ àṣà àkó record yẹn káàkiri, à ń kó record yẹn. That's Ẹ Jẹ́ Kó Yẹ Mí. That's my first album, 1983. I released it ní November 6, 1983. Láti 1983 yẹn, brother mi, àṣà ń bá lọ, à ń bá lọ, à ń bá lọ, à ń bá lọ, à ń bá lọ. Ṣe mọ́ ó rí wípé record yẹn ò ṣe dáadáa tó. Tó bá rí ìpolówó kan, á pè mí kí n lọ ṣe. Tó bá rí ìpolówó kan, á pè mí kí n lọ ṣe. Báwo la ṣe fẹ́ sọ̀rọ̀ fújì ní Nàìjíríà tá à ń dárúkọ Sandoka sí? Tá a bá dárúkọ ẹ̀ sí, nígbà tá a kàn ń ṣe bí à ń ṣe bí à ń lojú ṣáájú àbí à ń lo ìpè mímu wà ń bẹ́ẹ̀. Sandoka ò ṣe ẹni tí a lè máa sọ nípa Fuji music in Nigeria, Fuji music industry in Nigeria. Tẹ́nìkan bá dé pé òun wà tó òun tán kì í fi Sandoka sí ẹgbẹ́ àgbà tí pé à ń tẹ̀lé nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn ni. Now, níjọ́ náà lọ́hùn-ún, bá ṣe ń lọ tá à ń lọ nìyẹn. Ẹ̀wù láti 1983, mo wá ń tẹ̀lé kiri, bóníṣẹ́ máa tẹ̀lé lọ. Tí n bá ní play, àwa síbẹ̀, á sọ fún mi pé báyìí kì í ṣe kọ́, má kọrin báyìí. Lánàá yẹn, music tó play lánàá, music yẹn wà ókè o. Bó ṣe bẹ̀rẹ̀ orin lánàá yẹn lórí stage kò dáa. Ó fún mi ní time wọn tí màá kọrin gbà yẹn, ó fàyè lẹ̀ fún mi, ó fi manage mi gan débi aṣọ, bàtà wíwọ̀, kéèyàn fún yàn ní time, kí time yẹn kó jẹ́ pé time tó bá fún ẹ ló máa dé bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ ló kọ́ mi, wọ́n jù mí lọ o. Now ẹ wò, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, ọdún 8 ló fi ń gbé mi káàkiri. Tí n bá nídìí nǹkan tí mi kò sí sí fóònù tí mo lè fi connect, máa lọ lé ẹ̀ ní mo bá o, mi ò bá o, ètò máa fẹ́ ni máa mú méjì, kò tí ì sí pé mo ti ń bọ̀ wá bá ẹ o. Now 1990 lálẹ́ bí around 11 o'clock, mo kàn gbọ́ bíìm ń ta ilé ọ̀dọ̀ mi ni lálẹ́, around 10. Ah, wife mi dá mi pé, "Alájì, Alájì, Alájì, ẹnìkan ẹ Bísádé ń bèrè yín." Mo ní lóru yìí Bísádé máa béèrè mi, ṣé kò ń sùn lé ẹ ní? Bá bọ́ta, ọkọ yẹn ń kọ́, ọkọ yẹn ń kọ́, yẹn yọjú, ọkọ yẹn ń kọ́, ọ̀nà wà lé ọkàn bọ́ọ̀lù ẹnu bí tu yẹn ni. There is one company calling Premier Music, Premier Music. Wọ́n pe òun ò pé àwọn nídìí Fuji artist tó jẹ́ young talented Fuji musician làwọn nídìí o, tó kéré, ọmọ kékeré làwọn fẹ́, àwọn ọ̀fẹ́ àwọn tó wà ń ta. Mi ò nígbà yẹn, àwọn tó wà ń ta ò rí ṣe o, ọ̀rọ̀ débẹ̀ ni o. Ní ọ̀la kí n múra, ṣaṣọ wà lẹ́ tó máa wọ̀ mí láṣọ wà lẹ́sà bá di 10 láàárọ̀ la wá bá mi ní ọ̀dọ̀ mi. Ó tọwọ́ bá pò ₦50 mẹ́fà, láì ₦300. Ó tún kò fún mi ṣe wọn pé ₦300 ń gbà yẹn, ẹ̀yin wo ìsàkìtì yàn fún yàn ní bíi ₦30,000 ń sìn pé fún wọn tó wà bá wọn lé. Ó tó di dájí, mo ti wẹ̀, mi sùn mọ́jú, ti wẹ̀, agbéra lọ́ba ńlé àfẹ́sí Premier Music.
Àdọ́dọ̀ nígbà yẹn di manager wọn nígbà yẹn jẹ́ Dindizi. Nígbà yẹn, òyìnbó ló ní record yẹn, ló ní company yẹn nígbà yẹn, but Nàìjíríà ní, àwọn Nàìjíríà ní director wọn gbà yẹn. Àwọn Chris Ajilo, àwọn ní PR wọn gbà yẹn. Àdẹ̀wò ọ́fíìsì máa yẹn pé this is the artist. Oh, olóhùn tẹ̀ kọ́ like mi náà, pé mo jọ́ ọmọ kékeré náà, tẹ̀ kọ́kọ́ lọ́n kọ́kọ́ like mi náà. Ṣé mo ṣe record fáwọn ní? Ah, kí ni mo ń ṣe? Kí lè gbé mi ṣe tó fowó rọ̀jò? Wọ́n ní máa sign 3 years fáwọn. Bisade á jẹ́ guarantor mi pé ẹ̀sìn pé mi ò ní sá lọ. Wọ́n dẹ̀ prepare agreement wọn. Mo sign for that 1990. Mo sign fún wọn. Ah, tí ṣe record yẹn ń gbà ṣe kí wọ́n ti record 1983. Àti mo ń lọ, wọ́n fún mi lówó, wọ́n fún Bisade lówó yẹn pé kó gbà kókó fún mi. Ó ní no, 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 nǹkan kó yẹn fún mi fún ara àwọn kan fún wọ́wọ́ wọn kó yẹn fún mi. Òun kọ́ láti tó ń fẹ́ kọrin fún wọn, artist tó fẹ́ kọrin fún yín lélẹ́yìí, ẹ fún lówó yẹn fún ara yín. Wọ́n fún mi lówó náà jọ náà lọ, wọ́n fún sínú envelope. Àti máa lọ lọ́nà, mo wá ka owó yẹn, wá yẹ bí ₦10,000 pé kí n kọ́ lọ fi yẹn ṣèfàájì ara mi náà. Mo dẹ̀ yọ three ń bẹ̀ fún Bisade ní no, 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 it's your money, go and prepare yourself, you should not disappoint me. No, bra, ah, no problem, ẹ gbàgbé. Ṣe mọ àṣẹ record yẹn, record yẹn ni bọ̀bọ̀ ní latest. Òun ló gbé mi, ló jẹ́ kí n ti rí moonlight dé ni. That bọ̀bọ̀ ní latest yẹn, lórí ẹ̀ pyramids, wọ́n fún mi ní káà kan, wọ́n gbalé fún mi, wọ́n ìkípì ilé mi fún mi. Àwọn ọmọ tí mo bí ń gbà yẹn, bí ọmọ kìíní, ìkejì, kẹta, wọ́n ṣe kó mọ, wọ́n ṣe everything fún mi torí record ẹyọ kan tí mo ṣe, bọ̀bọ̀ ní latest yẹn. Ìyẹn ni Mr JJC, abi you just come for Lagos, you don't know the latest is Sandoka Super Fuji champion, abi you no know Sandoka bọ̀bọ̀ ní latest. Yẹn ni yóò kí mi ṣe ẹ kó mi sọ ẹgbẹ́ record yẹn ta almost 25 million copy, is the best tó tàjú ń gbà yẹn. Ṣé mo rí i pé ẹ̀sìn, this is a good artist for them. Wọ́n gbé mi mọ́ra, mo ń lọ, mo ń bọ̀, wọ́n change ilé tí mo ń gbé fún mi pápá. Lẹ́yìn yẹn, ṣe pé we have three agreement, three record in agreement, for agreement. Mo ṣe yóbóró yóbó ń sìn fún wọn, yóbóró yóbó ń sìn mo láwọn bèbí fẹ́ bẹ́ẹ̀ jó. Mo ṣe yẹn fún wọn, ìyẹn tún tàjù ti bẹ̀rẹ̀ náà lọ again, that yóbóró yóbó ń sìn yẹn. Ṣé mo Bísádé wá wò pé kí la lè ṣe tó jẹ́ new dimension, new formularity ta lè mú wọnú fújì? Ẹ̀gbọ́n, wọ́n jẹ́ ká jọ rub mind together now, rub mind together. Kí ni wọ́n bá lè ṣe? Mo lè mi ò lè láti àkànkàn ẹ̀yin lè wà ní music, àwọn tó dé music, kí la lè ṣe? Ó ní kí n wò ó, ní wọ́n rap sínú fújì, kò dẹ̀ sí obìnrin dẹ̀ kí ṣe lyrics àbí kóbìnrin ṣe intro fún fújì. Àwọn akọ nǹkan wọn, àwọn àgbẹ̀kọ̀lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn a ṣe mọ́bìnrin wọnú music yẹn, ká tún wo ọ̀nà bí a tún máa jẹ àwọn èèyàn náà. Ah, ẹ̀gbọ́n, another idea tún nìyẹn o. Ókè, kọrin kan náà kàtẹ́ fi yẹn ẹ̀gbọ́n mi ṣe pé kí n sọ̀rọ̀ kóbìnrin dáhùn. Ó ní yẹ́yẹ́yẹ́yẹ́, that's a good idea. Bá ṣe lo style yẹn nìyẹn. Èmi ni mo kọ́kọ́ fi obìnrin kọrin sínú fújì, pé a kọ́kọ́ fi obìnrin, a fi ń ṣe backup, a fi ń ṣe intro, a fi èmi ni mo kọ́kọ́ dálẹ̀. Ní ìgbà yẹn ṣe náà ń bú mi pé ṣé obìnrin kọrin sínú fújì ni? Ẹ̀rọ àwò ń sìn, wọ́n fẹ́ ṣe backup ní fújì, wọ́n ti lóbìnrin, ara wọn ti balẹ̀ bẹ̀tẹ̀. Inú dùn pé mo rí nǹkan create, ayé tẹ̀lé. Káwọn tó máa rap sínú fújì náà ni mo dálẹ̀. Ṣé mọ̀ nígbà yẹn wọ́n sọ pé ah, ṣé wọ́n ń kọ wọ́n rap sínú fújì ni? Òun yẹn ní bàbá wa Ọlọ́run fọ̀run kẹrin lórí mi ń gbà yẹn pé ah, Sandoka wọ́n ní mi lé ìyẹn bàbá Alhaji Sikiru Ayinde Barrister. Ah ah, no, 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 idea tó ń jáde, idea yẹn dá gan o, ò gbé iṣẹ́ yìí, ò gbé lárugẹ gan o. Ah, kí ni idea ló ní láti máa kókó fóbìnrin kọrin sínú fújì? Tó Alhaji Sikiru Ayinde Barrister, wọ́n embrace me, inú wọn dùn. So ibi tí mo lè sọ̀rọ̀ dé nípa ọ̀rọ̀ career mi nìyẹn. Tí Yorùbá máa ń fòwe kan sà, wọ́n ní olóòótọ́ kì máa ní ẹni, ṣùgbọ́n láyé ìsìn àwọn kan ti ń wo òótọ́ ọ̀rọ̀. Tá a bá wí àákú, tá a bá dẹ̀ sì wí, ọ̀run là ń lọ. Ọlọ́run jẹ́ apẹ́ láyé. Ṣẹ́rí kí n tó kọ́kọ́ sọ̀rọ̀ náà mẹ́kẹ́, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní Alhaji Sikiru Ayinde Barrister gẹ́gẹ́ bí ẹni tí a wo àwòkọ́ṣe, tá a yọ, tá a rí lára wọn.
Nínú aṣọ tí bàbá yẹn dá, ṣèkùtì yẹn bá agbádá ń sìn, bùbá wà ń bẹ, ṣòkòtò wà ń bẹ, bàtà wà ń bẹ, fìlà wà ń bẹ. Oníkálukú wa wá dé, àwa mú tiwa nínú ẹ̀ ní kàǹkàn abẹ́kọ̀ ní kàǹkàn nínú orin Barrister, gẹ́gẹ́ bí aṣọ tí Alhaji Sikiru Ayinde Barrister wọ̀, mo yọ tèmi lára wọn. Àkọ́kọ́ nìyẹn tí mo kọ́kọ́ ń wo àwòkọ́ṣe ní fújì ni mo ń sọ o. Tí ẹ̀yin náà ti jẹ́ olóòtú bá fẹ́ sọ̀rọ̀, ẹ ti mẹ́ni kejì tí máa dárúkọ gẹ́gẹ́ bí general bàbá wa Kollington Àyìnlá, tí ó dẹ̀ ṣe ń bẹ láyé ń sìn, ìgbà sì ń bẹ fún wọn, kán túbọ̀ máa bẹ fún wa, kò dín méjì. Ẹ ti mọ̀ kẹta tí àwa onífújì fúnra rate, ta rate ara wa, ta rate ara wa pé ẹni yìí ń kọ́ o, ẹni ìkẹta wa ni. Tí a bá wá rẹ́ nìkan tó ní kì í ṣe bẹ́ẹ̀ ni, mo sọ̀rọ̀ kan lánàá ní ìjẹta pé kì í ṣe nọ́mbà 3 wa nìyẹn, kó ń tàn lọ yẹ ọpọlọ ẹ̀ wò tí kò dé mẹ́ta. K1 the Ultimate, Alhaji Wasiu Ayinde Marshall, tí èèyàn bá ní kì í ṣe ẹnì kẹta, mo ní kó ń tọ̀ ń lọ sí psychiatric kan lọ yẹ ọpọlọ ẹ̀ wò. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Mo gbà fún tí mo ṣe gbà fún ni pé tá a bá sọ̀rọ̀, wọ́n lè ní bí a ń wá orúkọ. Ṣé mi lórúkọ ni? Torí tí èmi bá ti sọ̀rọ̀ lórí mídíà ń sìn, wọ́n ní bí a ń wá star. Ṣé mi ò ní star ni? Mo sọ̀rọ̀ kan, bàbá, kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún. Àfẹ́ máa ní pé kò tí ì tó òun. Gbogbo oníkálukú tó ń kọ fújì, ṣe ń gbọ́ lẹ́nìí yìí, òun la rí yọ lára Barrister. Gbogbo wa lọ́lọ́run kẹ́. Tó mẹ́ta yẹn. Ìkẹrin, èèyàn gbọ́dọ̀ ṣe kínni, àwọn tó wà, oníkálukú ló ń jẹun nílé ẹ̀, ló ń ṣe ọkọ ìyàwó ẹ̀ nílé, ló ń dán àrùn ní dán. Ọlọ́run ní gbé báwọn tí mi ò dárúkọ, kò dẹ̀ ní gbé báyìí mi náà. Ẹ jẹ́ ká tún wò ó lọ́tún lọ́sì. Ní ìgbà yẹn ní Mushin, mo ti ń gbórúkọ Sashina Àkànní, èmi ò ní pa irọ́. Mo ti ń gbọ́ tó jẹ́ wípé nínú àwọn ọmọ Sashina Àkànní wọ́n bá mi ń ṣe eré. Mo lọ ń baniṣẹ́ ń gbà yẹn ní Mushin. Ní ìgbà yẹn ní Mushin, mo ti ń rí àwọn ọmọ Sashina Àkànní ńgbà yẹn, wọ́n ti ń wá sọ́dọ̀ mi, wọ́n ti ń bá mi lùlù. Tọ́ọ̀bà lérè, mo ti ń lò nínú wọn lọ bá mi lùlù ń ta. Ṣé mo ti wò pé ah, ẹni náà ti wà kí n tó wà. Ṣé bá mi yẹ yé yín? Mo máa yànnà ọ̀rọ̀ mi fún yín, mi kò ní lanu sọ̀rọ̀ tá a gbọ́ ń ta tán níbi àwọn torí pé ń gbá kinní kan kinní kan. Ẹ gbàgbé, mo ní orúkọ tó yàn ń lórúkọ dé. Èmi ni mo jẹ́ káwọn ọmọ Ìgbò máa jó fújì. Ìdí ni wípé Ìgbò wò pé kí ló ń kọ́, wọ́n máa ń pè pé fújì bí i ṣe shit music. Mo kọ òyìnbó sínú ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ́, "Who is this guy? Who is this guy rapping in this local music?" Which is not, it's not local music. Òun rí Barrister ní kí n wá ra wọn lé, mo lọ rí wọn lé, wọ́n embrace, inú wọn dùn, wọ́n fà mí mọ́ra pé yes. Mo ń wo gẹ́gẹ́ bí K1, gẹ́gẹ́ bí aṣíwájú mi, ẹ̀gbọ́n mi ni. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ láyé yìí, mi ò lè padà lẹ́yìn ẹ̀, torí pé kí ni, is my man, is my brother, is my blood brother. So mo ń wo Sashina Àkànní wájú pé ah, ó ti bẹ̀rẹ̀ síwájú mi tí mo lè dúró sí nìyẹn. Ẹ rí ibi tí Fuji music ń lọ ń sìn, àwọn kan náà ṣòro sọ nǹkan tí ò bá dá ẹ lójú ni wàá máa pẹ̀pẹ́ láti sọ. It's a public assessment. Ẹ wo, mo tún dán fẹ́ràn tí ẹnìkan tó tún jẹ́ ẹ̀gbọ́n mi náà, Fuji Merengue, Àṣídì Àyìndé, Fuji Merengue. Ní ìgbà yẹn oní Fuji pọ̀, ṣùgbọ́n àwọn tí mo lè ṣe mọ̀ pé ńgbà yẹn ọgbọ́n ọmọdé mi tó gbé tó yẹ ẹ gbede pé àwọn tí mo bá tí mo tún lè fún lọ́wọ́ pé yes. Bí Sàwáwù, you as olótú, ẹ fún ní public assessment, as àkílẹ̀ máa ń pè náà, assessment, kẹwé 83, kẹ́yìn náà fojú wo àwọn tó jáde lẹ́yìn ìgbà tí mo jáde, kẹwo àwọn tó jáde lẹ́yìn ìgbà tí mo jáde, kẹwo àwọn tó jáde lẹ́yìn àwọn táwọn kan tó jáde. Torí pé kí ni ibi tí fújì ń lọ, mi ò fẹ́ sọ̀rọ̀ kan nú fújì tí wọ́n bá máa yà á sọ́tún sósì. Nǹkan tó dá mi lójú ni mò ń sọ yìí. A ò lè sọ̀rọ̀ fújì ká mú number 1, ká mú 2, ká mú 3, ká mú 4. Wàláì, Tí èèyàn bá ní òun fẹ́ fọwọ́ rọ́ Sandoka sẹ́yìn, á bà Ọlọ́run wà. Ṣe rí ọ̀rọ̀ yẹn, ẹ̀yin ní olóòtú kẹrin tẹ́ máa béèrè question yẹn lọ́wọ́ mi. Best Four Hotel ní Mọ́kọ́lá Ìbàdàn níbi tí mò ń tẹ́ ń sọ yìí. Ọjọ́ náà lọ́hùn-ún, tí ẹ bá gbọ́ live play yẹn, mi ò bú Wàsíù Àyìndé. Àwọn èèyàn wọ́n miss gbéra, wọ́n gbéra, wọ́n gbé síra wọn ni. Mo dé ọ́fíìsì mi jọ́nà lọ́hùn gbàtí mo wà ní Kétu, 474 Ìkòròdú, Kétu, Lagos ńgbà yẹn lọ́hùn. Mo bá owó ńlẹ̀, mo bá ₦60,000 nílẹ̀, no, 6,000, not 60,000. Secretary, mo ṣe wọlé tí mo park, mo gun kí ọ́fíìsì mi, secretary mi pè mí pé, "Chief, you have to today àti Ìbàdàn." Òun ní láago 6 show ní Ìbàdàn. Mo dé wà lẹ́kọ̀ọ́ láago 6. What's happening? They pay the money no. Mo ní kó gbé sí tìyẹn wá. Mo rí i pé wọ́n ti san fún mi ní 6,000, pé mo gbúdọ̀ apply ní Ìbàdàn ní alẹ́ yìí. Ah, mo dẹ̀ wá go, mo kàn pé driver mi ni àwọn Ìbàdàn o yìí ni. Ah, ṣáàmà Ìbàdàn kẹ̀ lálẹ́ yìí? Yọ̀yọ̀yọ̀yọ̀, wọnú mọ́tò, mo ti bá àdírẹ́sì nílẹ̀ ní ibẹ̀ yẹn. Mèrèǹgè Rasheed Ayinde ló máa ń ṣe jump ńbẹ̀ yẹn ní bóyá Friday ní dọ́nà lọ́hùn. Agbéra, mo dé Ìbàdàn ní after 10. Bàtí mo dé Ìbàdàn, mo rí signboard ń ta, "Best Four Artists of the Year." Lọ́ra signboard yẹn, mo rí Rasheed Ayinde, mo rí Pasuma, Obesere, Sandoka, "Best Four Artists of the Year." Mo bá bẹ́ẹ̀ lójú bọ́ọ̀dù yẹn. Mo ṣe ká bọ́ọ̀dù yẹn ni pé, ah, kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀? Ok, ó dà kí mi lè máa ń play wẹ́ẹ́ náà artist àti ń kóra pọ̀. Mo dẹ̀ wọlé. Ìgbà tí máa wọlé, mo jókòó sínú hall yẹn. Mánéjà mi jókòó tì mí, ó jókòó tì mí. Kò pẹ́ náà ń ṣe ni mo rí Òbésèré àti Pasuma tó ń wọlé pẹ̀lú mọ́tò. Sanji Ọlọ́run Tóyìn ló gbé wọn jọ náà lọ́hùn. Wọ́n bí lọ Pasuma yìí pé, "Ah, bó lẹ́yìn tí ń bọ̀?" "Ah, láti fi jọ́ mẹ́rin làwọn ti kúrò ní Èkó." "Ah, ẹ bá ṣáájẹ́ yín lọ nìyẹn, kò sí wàhálà ń gbà yẹn o." Ṣé mo wá jókòó, mo ń wò pé kí ló ń ṣẹlẹ̀. Bí mèrègè ṣe ń bí after 11, mèrègè dìde, ó lọ bẹ̀rẹ̀ ṣú ẹ̀. Ṣe mo gẹ́gẹ́ bí pé òun ló máa kọ́kọ́ ṣí ojú òpó káná tó bẹ̀rẹ̀ sí ní máa kọrin. Ó ń kọrin, mo ṣe ń bá wọn orin yẹn, mo fọkàn bá orin yẹn lọ pé, ah, orin tí ẹ̀bọ yìí tí máa yìí ń kọ yìí ò bá ti jump lọ, kò sí wàhálà. Bàtà wọn ti pè mí pé kinní kò kàn pẹ́ náà, mo kàn rí pé Obesere lọ sórí stage, ó kàn gba microphone ni. Obesere ó kàn lọ sórí stage, gba microphone lẹ́nu mèrèǹgè. Sandoka ń palẹ̀ ogun mọ́, òrìṣà máa jẹ́ ó tẹnu mi bá ọ̀gbẹ́ni Abbas, ogun olo ń palẹ̀ mọ́. Òjòkó màtá wọn ti pè mí, mo kàn rí kí Pasuma ṣe kí ni náà gun stage. Pasuma dúró sẹ́yìn ọrùn, ó dúró sẹ́yìn ọrùn mi báyìí. Ṣe mo orin yẹn ti ń lọ bá mo ti ń gbọ́, ti ń bá nǹkan tí mi ò like wá ń tèmi. Pasuma ní, "À, ẹ jẹ́ kó kọrin." Mi ò sọ láti fi dá nǹkan kan padà sẹ́yìn o. Ọ̀rọ̀ tẹ bèrè jẹ́ kí n sọ̀rọ̀ débẹ̀ o, kò má rí i pé bí yàrá fẹ́ ní kinní kan ló ṣe ń sọ̀rọ̀ tó yẹ kó sọ. Kó tó ṣẹlẹ̀ ni mo ń sọ. Ó dúró, ẹ jẹ́ kí àbá ẹ̀kẹ́gbọ́n yẹn kọrin kíní kan kíní kan kọrin. Mo rí pé àwọn èèyàn ti ṣe kíní, wọ́n ti focus pé wọ́n tí mo fẹ́ sọ yẹn náà fẹ́ ṣe kíní náà fẹ́ gbọ́. Mo rí pé ọ̀rọ̀ yẹn ti ń bá ti ó ti ń jọ ti mọ́ ti Alhaji Wasiu Ayinde. Ṣé mọ̀ wọ́n ti ní tí ìbá tara lé ẹ̀ lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́n. Wọ́n ṣáà ní kí n kọrin, Mèrèǹgè ní kí n kọrin, Òbésèré ní kí n kọrin, Pasuma ní kí n kàn gbà pé ẹ ṣáà mọ̀ pé ẹ̀gbọ́n mi ní tí mo kàn sọ nìyẹn. Ó dẹ̀gbà lẹ́nu mi pé ta ló lẹ ẹ̀gbọ́n òfo ní ọ̀dẹ̀ kàn mí mọ́. Mo ṣe bọ́ọ̀lẹ̀ nìyẹn. Bọ́ọ̀tì máa yẹ bọ́ọ̀lẹ̀ báyìí, gbogbo láti ibẹ̀ yẹn lọ tí máa dédi mọ́tò mi, wọ́n ti fọ́ gíláàsì iwájú mọ́tò mi níwájú, wọ́n ti fọ́ tẹ̀yìn, torí pé kí ni mi ò faramọ́ nǹkan tó ń ṣe ní láàrin èèyàn mẹ́rin, ìwọ nìkan ní báwọn tiẹ̀ ṣe jẹ́. Mi ò bú wọn, Mo ní ẹ ṣáà mọ̀ pé ẹ̀gbọ́n mi ni, mi ò dá mi ìtumọ̀ ní pé mi ò lè bá yín fẹnu ṣáta ẹ̀gbọ́n mi. Ṣe mọ̀ mo yẹ kó n bẹ́ẹ̀ straight nìyẹn. Ọ̀dọ̀ Alhaji Wasiu Ayinde mo gbà lọ lọ́kọ̀tà. Bàtí dèmà débẹ̀, Alhaji ní kí ni mo lọ ṣe ń bẹ̀. Mo kálàyé ṣàlàyé fún wọn bí eré àbẹ̀yẹn ṣe bó ṣe lọ nìyẹn. Kọ́kọ́ ẹ jẹ́ kó yẹ mí, 1983 nìyẹn. Èyí tí mo ṣe gbẹ̀yìn ní gbẹ̀du orin.
Lọ́dún wo ni ẹ?
Gbẹ̀du orin, that's ìyẹn ni mo ṣe ní two thousand and we are 24 now, 2022 ni mo ṣe. Láti gbà yẹn mo kàn dé ń ṣe live jáde ni, mi ń ṣe record, mi ti ṣe record. Máa ṣe rí ọ̀rọ̀ tí Wàsíù Àyìndé sọ. Alhaji Wàsíù Àyìndé ò sọ wípé Barrister kọ́ ló ní fújì o, àwọn èèyàn ló ń yí mọ́ lọ́wọ́ o. Ó tó ó ní láyé ajíwèrè láwọn báyìí, àwọn báyìí. Ó nígbà tó di pé ayé fẹ́ jọ ayé orí fújì, ó ní bàmí Àyìndé Agbájé lọ́lá. Ṣùgbọ́n tí ẹ̀dá kan bá wá jókòó síbì kan, gbogbo ẹni mo fi ń sọ tó sọ pé Síkírù Àyìndé kọ́ ló ní fújì, ẹni yẹn lè yọpọlọ ẹ̀ wo ẹ̀kẹ́ mo ti sọ síwájú tẹ́lẹ̀. Alhaji Síkírù Àyìndé Barrister òun ló renovate wéré tó sọ di fújì. Tí abádẹ́rẹ́ ní fújì kan tó ń sọ̀rọ̀ síwájú tó ń sọ sẹ́yìn pé Barrister kan ló ní fújì, olóòtú ẹ má bá wọn tẹ̀lé. Alhaji Síkírù Àyìndé Barrister ọmọ Agbájé lọ́lá òun ló ní fújì, òun ló ṣe kí ni, òun ló ní fújì. And then àwa ní fújì nísìnyí, mo fi gbogbo ẹnu sọ, wọ́n ràn wọ́n tagbé dání ti pọ̀jù nísìnyí. Àbí ṣé ẹ̀ ń gbọ́dọ̀ mi lọ́lọ́tù? Wọ́n ràn wọ́n tagbé dání ti pọ̀jù. Ìdí ni wípé ẹlòmíì nínú wa, mo fi gbogbo ẹnu mo fi sọ, tí yóò believe pé òun lè ra bàtà tọ́lọ́run wá ṣe fún, tó wá ń ra bàtà, tó wá ń kọ́lé, tó ń ra mọ́tò, tó wá di wípé wọ́n á sọ fújì di tòmátò tí oníkálukú ń ná, tó ń rà lọ sọ́jà. Ṣebí jùjú wà bẹ́ẹ̀? Bá mi kí n sùn ní àdé, ṣé kò sí láyé ni? Àdá àṣùwọ̀n àkọ́, ṣé kò sí láyé ni? Sá Ṣínà Peter, ṣé kò sí láyé ni? Dẹ́ta ìwò, ṣé kò sí láyé ni? Wọ́n ò ṣe sọ jùjú di wọ́nranwọ́nran tó jẹ́ àwa ní fújì ṣáá, àwa ní fújì ṣáá. Èmi mo jù ẹ́ lọ, ìwọ ló jù mí lọ, kí ni báyìí ni mo ti tó? Kí ni onífújì kan fẹ́ dà nísìnyí tí Agbájé lọ láwùdà kó tó kú? Wọ́n kọ́lé, ó kọ́lé, wọ́n ra mọ́tò, ra mọ́tò, ó ra ilé fún ìyá ẹ̀gbọ́n nílùú òyìnbó tó kọ́ Ṣubú Ọlá house sí. Ká nísìnyí ni wọ́n á gbé kàtàkà báyìí sórí mídíà ní tá máa polówó ẹ̀ kákàkiri. Kí ló ń ṣàwà ní fújì? Wọ́n tó yẹ ká ṣe àṣe ẹni tó ní fújì tó gbélé fún wọn tí gbogbo wa tá à ń jẹ nínú ẹ̀ yìí, ká celebrate ẹ̀. À ń ṣe wọ́nranwọ̀nran, à ń gara, ẹni kálukú ń jàdúpò. Ipò wo ni onífújì kan fẹ́ ní tí Barrister ò ní? Ká tiẹ̀ fi bàbá ṣe ọgbọ́n àìkọ́gbọ́n jẹ́ náà Kollington Àyìnlá. Ẹ wo ní ọlá ńlá ẹ, káwọn náà tiẹ̀ dàgbà, ká gbàdúrà ká dàgbà tó. Àwa ń ṣe wọ́nran, à ń ṣe wọ̀nran. Ibi tó yẹ ká ti sòótọ́ ọ̀rọ̀, tí n bá sòótọ́ ọ̀rọ̀ fún lágbájá, bí a kò ní kì mí lọ́la, bí a kò ní fún mi lówó, à sòótọ́ ọ̀rọ̀ mọ́. Ṣé àwọn hip hop ò sí láyé ni? Ẹgbàriwo wọn ni. Ṣé wákà ò sí ni? Ẹgbàriwo wọn ni. Àfi fújì ṣá, àwa yìí ni kò tó yẹ ká gbájúmọ́ àgbájúmọ́, ká tó lé iṣẹ́ wa, ká tó lé orin wa, ká wà ókè. Ṣé àwọn hip hop, ṣé wọn kì í rí ṣe ni? Ṣé jùjú ò rí ṣe ni? Wọn ṣe sọ̀rọ̀ àwọn di mẹ́ta kọ́bọ̀ sórí mídíà. Àwa yìí ṣá ni. So ẹ tẹ bá bèrè ọ̀sùn lójú lójú ẹ máa sọ ju yẹn lọ. Tí ò bá gbà, kó ṣe kí ni, kó lọ jókòó, kó lọ mú mi, kó jókòó ara ẹ̀. Ṣe rí Yorùbá ń pòwe kan, mọ́tò kọ́ lọ́lá o, ayé àti ipò òun ni ọlá o. Sọ̀rọ̀ mi yé yín. Ẹni tí ò bá gbà nù fújì, kó lọ jókòó ara ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan.
Báwo lè ṣe máa sọ wípé Wàsíù Àyìndé kì í ṣe aṣáájú fún Òbésèré? Ó jìnnà síra wọn. Ẹ má jẹ́ ká fi òótọ́ ọ̀rọ̀, ká máa fi rọ́ọ̀bù òótọ́ ọ̀rọ̀ lójú. Ìwọ tó jẹ́ olóòtú fúnra rẹ̀ tó ti ń gbọ́ Wàsíù Àyìndé ń sìn, ṣe òṣùgbọ́ Òbésèré ń gbà yẹn? Dá mi lóhùn. So ẹ má jẹ́ ká máa jọ tanra wa. Àti mo sọ nìyẹn pé òótọ́ ọ̀rọ̀ á wà nílẹ̀ níṣẹ́ ká sọ, àá máa sọ tó pé à ń wá ojúṣàájú, àwọn ojú rere. Ẹ gbàgbé, aṣíwájú wa ni. Tí a bá ti mú General Kollington Àyìnlá gẹ́gẹ́ bí bàbá àgbà, Wàsíù ló tẹ̀lé. Ẹni tó dẹ̀ tẹ̀lé lọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run ló mọ̀ yín tó kù. Ṣe rí ti Pasuma àti ti Currency, gbogbo ẹnu ni mo fi ń sọ, kò sẹ́ni tí ó mọ̀ pé nínú aṣọ Pasuma, Currency yánú ẹ̀ tó fi jẹ́ tó fi lògbà. Tí Ọlọ́run bá fi àṣẹ sí i, ó lè má rí bẹ́ẹ̀ o. Ọlọ́run fàṣẹ sí ni. Ẹ gbà wàá tẹ̀lé ti gbà pé Pasuma ju òun lọ, tó ti ṣe àforíjì, Ọlọ́run ló dà àforíjì. Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀, ti dáhùn yẹn nìyẹn o. Ṣe rí ti Wàsíù àti ti ẹ̀gbọ́n mi Wàsíù tó mi tó láti dárúkọ mọ́ wọn lórí, ẹni bá jùyàn lọ, ó lè jùyàn sẹ́ni ìyẹn tó bá ti fẹ́. Ọ̀gá mi ni, ẹ̀gbọ́n mi ni, mo gbà fún. Mo ti fojú mi kàn wọ́n ń sìn, kì í ṣe ọdún kan o. Kó ayé pé yá pé àdọ̀là máa lọ ṣe kíní kan kíní kan. Ṣé ẹ rí ẹni tí nǹkan bá tọ́ sí, ẹ jẹ́ ká gbé fún. Káyé máa fi torí pé a fẹ́ jẹun ká máa fi rọ́bò tọ́ lójú, kò dáa. Kò dẹ̀ lè kúrò nílẹ̀ Yorùbá láyé láyé ká máa pa irọ́. A máa ló tọ́ nílẹ̀ pé kìíní yóò tọ́ ni o, a máa fẹ́ ká fẹ́ gba yìí ṣá. Ṣé rí ti Wàsíù àti ti King Saheed Òṣùpá nípa pé òun fẹ́ gba ọba Fújì kúrò lọ́wọ́ wọn, ṣé rí ibẹ̀ yẹn, èmi mọ̀ nǹkan tó bá wá yáṣá, àwọn tó tún jù wá lọ, wọ́n yìí máa pe King Saheed Òṣùpá, wọ́n á jẹ́ kó yé e. Ṣé rí tí èèyàn bá fẹ́ bú àgbàlagbà, hàn yín lè bú àgbà o. Tí èèyàn fẹ́ bú ẹni tó jù lọ, á fọpọlọ, á ṣe kínni, á fi ọgbọ́n, á fi ṣe é. Torí Wàsíù Àyìndé, èyí tí mo ṣe ń jọ́ kínní lọ́hùn-ún tí mo sọ̀rọ̀ nípa wọn pé sáwọn pé ẹ̀gbọ́n mi ni dìsín náà ń sì pé mi ò gbóre ń bẹ̀ o, ṣùgbọ́n látọ̀dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run rí pé ẹ̀sìn pé ó wùwà ọmọ gidi fún ẹ̀gbọ́n ẹ̀. Bẹ́ẹ̀ náà eléyìí náà ni Wàsíù Àyìndé àti Òṣùpá, ẹ̀ lè gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Òṣùpá lọ́lá, Ọlọ́run dá lọ́lá, Ọlọ́run dá lóhùn, kò ní lọ́lẹ̀. Wàsíù Àyìndé lọ́lá, Ọlọ́run dá lọ́lá, Ọlọ́run dá lóhùn. Ṣùgbọ́n ẹ̀gbọ́n àti àgbàlagbà àtẹni tó jù wá lọ ni o Wàsíù jẹ́ fún Òṣùpá. Kò sí bó ṣe lè ṣe náà tó, ó sì máa padà tún ṣe kíni, tún tọrọ àforíjì lọ́wọ́ wọn náà ni. Wàsíù Àyìndé, Òṣùpá ò lè gbépò kúrò lọ́wọ́ Wàsíù Àyìndé láéláé, kò ṣeé ṣe. Ẹ̀dẹ̀ wo kíní kan, Wàsíù Àyìndé gbà fún Alhaji Barrister kó tó kú o, ṣùgbọ́n àwa Yorùbá máa mú ọ̀rọ̀ mọ́tún ọ̀rọ̀ mú sí láti àti lè fi dá wàhálà sílẹ̀. Ṣé ẹ̀yin fẹ́ni ara yín gbọ́ pé Wàsíù Àyìndé sọ pé òun ò gbà fún Barrister ni? Ó gbà fún lọ́jọ́ kú ẹ̀ ni, ó gbà fún di ọjọ́ kú ẹ̀ ni. Ọ̀rọ̀ Òṣùpá àti Wàsíù Àyìndé, my advice fún Òṣùpá ni pé kó ṣe kíni, kó ṣe bẹ̀gẹ̀, kó ṣe mẹ̀lẹ̀mẹ̀lẹ̀, kó ju yẹn lọ. Èyí ló pé ọdún kan tí mo jẹ oyè baálẹ̀. Mo jẹ oyè baálẹ̀ lábẹ́ ọba wa Abdulrasaq ọba Adénúgbà ọ̀kọ́kọ̀ dáná méjì méjì tí àgọ́ òwòye Ìjẹ̀bú. Ṣe mọ̀ pé tí a bá ní ìlú, àwọn ìlú kan tó máa wà lábẹ́ ẹ̀ bẹ́ẹ̀ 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 lọ, à ń pè bẹ́ẹ̀ ní Délégún ní Ìṣàmùrò ní àgọ́ òwòye yẹn náà ni. Láwọn ìlú tí wọ́n ti kọ́kọ́ tẹ̀dó tẹ̀dó ká tó dá àgọ́ òwòye, ìkan bẹ́ẹ̀ jẹ́ Délégún. Ìlú yẹn ni mo jẹ baálẹ̀ sí ní November 23, 2023. Ọ̀tún ìjẹta yìí ló pé ọdún kan tí mo jẹ oyè baálẹ̀, tí kò sì di iṣẹ́ orin mi lọ́wọ́, kò di iṣẹ́ orin mi lọ́wọ́. Àjòyè ń bì kan, àjọba ń bì kan, wọn ò ní kí ọba má ṣe iṣẹ́ ẹ̀ mọ́. Ìgbà tí ọba bá ṣe iṣẹ́ ẹ̀ mọ́ ńkọ́, kí ló wá máa jẹ́? So oyè baálẹ̀ ò di stop iṣẹ́ orin mi, torí pé kí ni, tán bá pè mí fún nǹkan nílùú, mò ń dá wọn lóhùn. Tí n bá níṣẹ́, mo níṣẹ́ o.
Ọ̀la ńkọ́ o, ẹ má retí mi ńkọ́ o, mò ń bọ̀ o. Oyè baálẹ̀ ò fara papọ̀ mọ́ iṣẹ́ orin, torí iṣẹ́ tí mo yàn láàyò ni nìyẹn òṣèré. Gẹ́gẹ́ bí àfiwé ọ̀rọ̀ àti sọ ọ̀rọ̀, ẹ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ bàbá mi, brọ́dà mi, our president Ẹ̀sìnké Sensation Síkírù Àyìndé, tá a mọ̀ sí kòlọ̀ títí tẹ́lẹ̀ tó Ẹ̀sìnké Sensation. Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ìgbà tó ń jẹ́ president Fuman. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àwọn nǹkan mèremère tó parí fújì pọ̀ tẹ́lẹ̀, ó ti gbé dìde. Àjọṣepọ̀ nínú onífújì, ó ti gbé dìde. Gbogbo nǹkan tí ò ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ nínú wa, bí àjọ ń ṣe pọ̀, àjọ ń rìn pọ̀, Ẹ̀sìnké Sensation, our president, ó ti try gbogbo yẹn, ó ṣe. Kò sí nǹkan tó ń ṣe nípa Fuman. A ní kan Fuji Musicians Association of Nigeria. Tó bá ń kọ Fuji, tó bá ti nípa nínú ẹ̀, ò kọ Fuji nìyẹn, you are left out. So ó wà òkè Fuman. Àfiwé ọ̀rọ̀ mi, kẹ́ ẹ tó parí ọ̀rọ̀, ẹ bèrè kíní kan lọ́wọ́ mi láti jẹ́ àfisọ ọ̀rọ̀ fáwọn onífújì. Jẹ́ ká stop ìdààmú, ká stop wọ́nranwọ́nran wọ́nranwọ́nran bá àjà lọ́wọ́ táwa yìí, àwa ní fújì. Ká stop wọ́nranwọ́nran, ṣáwa nìkan ni ipò Ọlọ́run, Ọlọ́run ló ní ipò. Kí náà fi fújì yìí ṣe tí Alhaji Sikiru Ayinde Barrister tó fi fújì ṣe? Kò sí nǹkan tí ẹ̀dá kan lè dà nínú fújì yìí, Barrister làbá lọ́wọ́ ẹ̀. Kí ló wá ń ṣe wá? Èmi ní gbá, èmi làwọ. Tá a bá sọ wọn ló ń wá kíní kan, ṣé mi ò lórúkọ ni? Jẹ́ ká sòtọ́ ọ̀rọ̀ fúnra wa, jẹ́ ká farabalẹ̀. Jùjú wà, Muslim music wà, hip hop wà, wọn ò ṣe wọ́n ran wọ́n rán. Fújì náà ṣáá ni lóde fújì yìí. Ẹ má bàjẹ́ pẹ̀lú wọ́nranwọ́nran. Ẹ lọ stop ìdààmú tẹ̀ ń ṣe lágbóde fújì, ká lè kúra pọ̀ kó ba lè yẹ wá. Bísádé, that's lágbájá, kò sí lẹ́yìn Ọlọ́wọ́n ọba. Màá mú Bísádé Ológundé, màá mú King Sunny Adé. Lẹ́yìn King Sunny Adé, màá mú ẹni tí mo yá, tí mo yọ bùbá bàtà ìró lára ẹ̀, Alhaji Sikiru Ayinde Barrister. Lágbájá ló mú mi wọnú, tó ló mú mi wọ limelight. Òun ló fẹ́ mi lójú. Tí n bá kọ nígbà yẹn, kí n máa kọrin ju ìbákà lọ, kọ́ máa mú kí n má rí èèyàn gbé mi ńkọ́. Bísádé jẹ́ ẹni tí kì í ṣe pé mo mọ̀ ń bì kankan rí. Àánú Ọlọ́run ló wọnú ẹ̀, ó wá mi wá fún ara ẹ̀ ni, torí mi láti inú yẹ̀pẹ̀ pé ah, léde ń kọrin o, jẹ́ kó ràn lọ́wọ́. Ó dẹ̀ try nǹkan tó yẹ kó ṣe fún mi. Ṣé mọ̀ gbogbo nǹkan tó fi ń dúró tì mí, tí èèyàn fi ń jẹ́ èèyàn ló fi dúró tì mí. Ẹ wo, lẹ́yìn ìgbà tí Bísádé di olórin tó bẹ̀rẹ̀ sí ní kọrin, wọ́n ti ní ẹni lójú lójú máa ń tì. Èmi náà sára díẹ̀ pé náà ti ń ṣe kínni, ó ti ń kọrin. Mi ò lè máa wá tèmi lé láyé all the time. Ẹ wo bàbá King Sunny Adé, wọ́n tún kì í mọ́lẹ̀. Record méjì mo ṣe fún King Sunny Adé. King Sunny Adé, ẹ gbà, mo gbà fún bó ṣe wà yẹn pé òun àbàbá yẹn fúnra ara ẹ̀ náà kó tó ń ṣe fún ẹ̀dá tó fi ń yọ ẹ̀dá kúrò nínú ẹ̀rẹ̀ làwọn náà ṣe fún mi. Tá a bá ń sọ̀rọ̀ lágbájá, a máa sọ̀rọ̀ King Sunny Adé. Nínú ayé mi ni mo sọ, mi sọ tẹlòmíì o, torí pé kíni ẹni tó múyàn jáde, tó ṣe record kíní fún yàn, ìkejì fún yàn, tó gbowó lọ́wọ́ yàn, tó dẹ̀ ṣe, tó pa gbé eré ẹ̀, tó pa, tó kó fún mi padà, that's King Sunny Adé. Ṣé mo lè gbàgbé ẹ̀? Jájá kejì, Ọba Adéwùsì, Ọọ̀ni of Ifẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ lórí ọba, àwọn ọba nìyẹn. Ọọ̀ni of Ifẹ̀, níṣe ni wọ́n jẹ́ kó yé mi wípé àwọn fẹ́ rí mi. Ìgbà tí àwọn wà ní secondary school, táwọn wà ní school, táwọn ti bọ́ sí institution, làwọn ti ń gbọ́ Sandoka music yẹn gbà yẹn kẹ̀dẹ̀dẹ̀, ó tìrìlì àwọn ò lè ṣe káwọn máa gbọ́ Sandoka. Táwọn ń kàwé, àwọn á gbọ́ láàárọ̀, wọn á gbọ́ Ṣùgbọ́n orú music wo ni this is a Fuji music? Òun fẹ́ rí mi. Bí mo ṣe dọ́dọ̀ wọn nìyẹn. Lẹ́tí mo débẹ̀, mo ní, "Aha, Sandoka, you are still as you are before." Ah, wọ́n ní kọ́kọ́ kọrin fóun pé orin yẹn lòun fẹ́ gbọ́, òun gbọ́ tì sí yín o. Ìyẹn náà fífẹ̀ orin tí mo kọ́ ń gbà yẹn. Mo ní, "Ah, èwo lẹ fẹ́ ń bẹ̀?" Ó ní, "Ẹ má kọjú ọ tí Mr. JJC lè fẹ́ gbọ́. Mr. JJC, àbí you ẹ ó ní ẹ ó ní yẹn, àbí you just come for Lagos, you don't know the latest is Sandoka Super Fuji, àbí you no know Sandoka bọ̀bọ̀ ní ẹ ó ní yẹn gbọgbọgbọgbọ ló ń fẹ́ gbọ́." Tí mo ṣe dọ́dọ̀ ẹ nìyẹn. Ṣé mo ká dúpẹ́. Ó tún sọ kinní kan pé àwọn baálẹ̀ tó ń gbọ́ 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 kí mo tún jẹ baálẹ̀, òun fẹ́ rí mi sẹ́ẹ̀ báwọn ṣe fẹ́ ru ẹrù yẹn ah baálẹ̀, pé kí n fọkàn balẹ̀ o, pé ọba pé mo ìmọ̀ jọba o, pé ìdí ni pé òun rí wípé ẹ̀sìn pé àwọn èèyàn dúró tì mí, ṣùgbọ́n kò sí bí ọ̀tá ṣe lè pọ̀ tó tí Ọlọ́run máa ṣe kí ni òun ló máa ṣe, pé òun fẹ́ embrace mi gẹ́gẹ́ bí ẹ̀ pé kóun rí mi, kóun tún rí mi èké, kóun tún rí mi, inú òun tún dùn pé ah, tóun ti ń gbórúkọ mi, mo tún ṣì wà báyìí. Tó ń ṣe pè mí nìyẹn. So lè ṣàdúrà fún mi, entertain mi, ó ṣe bí èèyàn ṣe ń ṣe fún ẹ̀dá ádámọ̀. Tó mo dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n túbọ̀ pẹ̀ lórí àpèrè àbá wọn. Ṣé ẹ rí, wọ́n ti ní kò sí bí ẹ̀dá ṣe máa rìn orí ẹ̀ ṣe kí ni. Ní ìgbà kan, àwọn kankan ṣẹlẹ̀ sí mi, ṣe mọ̀ kéèyàn kọjú nǹkan kan. Mo lọ sí gbogbo ilẹ̀ Haúsá, mo tọ̀ around, kò síbì kan ní ilẹ̀ Haúsá tí mi ti kọrin. Mo tún ṣe kíni mo tún lè ṣe o. Ilẹ̀ Ìgbò, mo tún ṣe kíni, mo tún tọ̀ ẹ̀ náà round. Kí ni mo lè ṣe? Mi ní parọ́ fún yín. Mo ṣe àwọn interview kan sẹ́yìn. Ọlọ́run má jẹ́ kí èèyàn bá olórí burúkú dòwò pọ̀. Tọ́ gbogbo tó yẹ kí n tọ́, àwọn ìpèníjà kan wá fún mi. Mo ní ìgbà yẹn mò ń ṣe ìwé àti travel lọ sílùú òyìnbó, tó jẹ́ àwọn tó jẹ́ pé tí mo kó tira, mo jẹ́ oníjẹkíjẹ. Ibi tí mi ò sọ̀rọ̀ yẹ kó ti yé yín. Wọ́n ṣe gbá mi gbà yẹn nìyẹn, wọ́n ṣe gbá mi gbà yẹn nìyẹn o. Di síyìn lẹ́yìn Malaysia, South Africa, Malaysia, South Africa, Saudi ni mo sì dé. Kò téèyàn bá ní ìdí kéèyàn sọ fún aráyé kan lè ràn lọ́wọ́ lé lórí. Mo ń gbá gbogbo ìgbìyànjú mi sọ pé kí ni wọ́n ń gbèrè mi lọ́hùn-ún. Àwọn promoter tó ń yọjú sí mi pé àwọn fẹ́ gbé mi, condition tó ń gbé mi ò tẹ́ mi lọ́rùn. Àkìmọ̀ Ọlọ́run lè ṣe látọwọ́ èèyàn má dámọ̀ wá. So bí tí mi ò sọ dé, ìrànlọ́wọ́ bẹ̀yẹn mò ń fẹ́ lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbàlagbà. Mo tán ní South Africa, Malaysia, mo ti dé Kútọ́nù, mo ti dé Republic of Benin, mo ti dé gbogbo tó yẹ kí n dé, mo ti dé. But mo ní ìdí tó pé kí ni bóyá ibẹ̀ ìdọ̀tà dúró sí fún mi. Ẹ̀yin ẹ̀dá dámọ̀, ẹ bá mi já èdè ibẹ̀ yẹn. Tó dùn mọ́ mi inú jù tó tí mo ti ń ṣe eré láyé mi, tó dùn mọ́ mi inú jù, kì í ṣe tó bàjẹ́ jù, tó dùn mọ́ mi inú jù, ọjọ́ tí mo kọrin gba fìlà balẹ̀ bí mo ti ń kọrin láyé mi. Bẹ́ẹ̀ bí lọ́wọ́ yín, olórin wo ló jẹ balẹ̀ rí? Ẹ dáhùn, olórin wo ló jẹ balẹ̀ rí? Láti lẹ́yìn balẹ̀ pẹ̀lú ọkàn kì í ṣọba ni. A máa ń pèrè ọlọ́ba, à ń pèrè anígbá, àládé, a fi ẹnu pọ́n ara wa lé ni. Bẹ́ẹ̀ ni ṣàládé ni, èmi ọba gbá, èmi ọba àwo, èmi ọba kìnìkan kìnìkan. Ṣé mo ní kálukú ń fi iyọ̀ àti epo sínú ọjà ẹ̀ ní agbára tí Ọlọ́run ọba, ọjà wa ò ní kùtà. Níjọ́ tí mo gba fìlà pé mo jẹ baálẹ̀ ìlú kan, gbá mo tún kọrin, mo di baálẹ̀, ọjọ́ inú mi dùn jù rí. Again, tó jẹ́ ìkejì, ọjọ́ tí mo ṣe àṣeyẹ báwọn bá pé mo jẹ baálẹ̀, tí mo ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, ìjọ yẹn ni tó ṣùpá play fún mi. That is on the ìjẹ́ wàhálà lè pé ń sìn, that is the Thursday last week ni mo lè pé inú mi tún dùn jù pé mo rí èèyàn wọ́n bá mi ṣe àjọyọ̀ baálẹ̀, pé báyìí jẹ baálẹ̀, ó dẹ̀ ń ṣe àjọyọ̀ ẹ̀. Ìyẹn ní November 14. Inú mi dùn, ó tán. Ìdàkejì ni pé ìgbà tí mo wà tí mo fèsì àwọn ìdojúkọ àwọn kankan díẹ̀díẹ̀, tí mo wọ mọ́tò, tí mo lọ wọ mọ́tò èrò, ẹni yẹn mọ̀ mí, Sandoka rè, ó ń wò pé ah, nínú mọ́tò èrò, ṣé ẹran mọ́tò èrò ń kọ́, ṣé ẹran ló ń wọ́lú ẹ̀ ni? Ó dẹ̀ sówó lọ́mí ń gbà yẹn lọ́hùn-ún tí mo fi máa wọ mọ́tò, tí mo fi máa gbé mọ́tò jáde. Mo wá lọ wọ mọ́tò èrò. Ẹni yẹn ti mọ̀ mí pé mi ni wọnú mọ́tò. Wá ní wá wọlé, wá wọlé. Ọkùnrin ní o, obìnrin lọ̀tá obìnrin, ọkùnrin lọ̀tá ọkùnrin. Ló wá ní kí n ẹ sún, ẹ bá sún díẹ̀ sá, ẹ bá sún díẹ̀ sá. Ah, mo ti sún, mo ti sún, ẹ bá sún díẹ̀ sá. Bó ṣe ní kí n sún yẹn ni mò ń sún mọ́ ara lẹ̀kùn mọ́tò. Dáàdi, ẹ bá sún sá ni mò ń sún. Ẹni kí ló sọ? Ẹ sún jọ, ṣé òun ló ń kó bá yín ni? Ìjọ ẹ̀ ní bàjẹ́ jù láyé mi. Ẹ sún jọ, ẹ̀gbọ́n, ẹ sún jọ, àbí ìyẹn ló kó bá yín ni? Ìjọ yẹn, ẹ wá wọlé ní báyìí. Àkóbájọ́ náà lọ́hùn kọ́, ó ti di dùnú fún mi báyìí. Ìjọ yẹn inú mi bàjẹ́ jù láyé pé mo wọ mọ́tò èrò, ó dẹ̀ mọ̀ mí o, lóde kì í sún, mo dẹ̀ tún sún, ẹ sún, mo dẹ̀ tún sún, ẹ sún, mo tún sún. Ẹ̀gbọ́n sẹ́wẹ̀ẹ́ pé kẹsùn ni àbá àwọn òun ló ń kó bá yín ni? Ah, mo ní yé, ìjọ yẹn inú mi bàjẹ́ jù. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí olótùú mi sọ, àfiwé ọ̀rọ̀ mi, mi ò ní yé pariwo. Àwa onífújì, ẹ jẹ́ á ṣe bẹ̀gẹ̀. Tí n bá lọ, olótùú á béèrè lọ́wọ́ mi, màá tún padà síbẹ̀. Abẹ́ẹ̀kọ́ mo ṣe ń ṣe, ẹ jẹ́ á ṣe bẹ̀gẹ̀. Jùjú wà, mùsùlùmí ń kọrin, kírísítẹ̀nì ń kọrin, hip hop ń kọrin, tí wọn ò tó yìí. A ò ní kẹ́ má yọ̀. Ẹni bá ń yọ̀, inú ẹ̀ náà ń dùn ni. A ò ní yọ̀ mọ́, Ọlọ́run ní gbé bá gbogbo wa. Ẹ jẹ́ ká farabalẹ̀, ká dẹ̀ máa gbàlagbà, ká mẹ̀gbọ́n lẹ́gbọ̀n, ká mẹgbẹ́lẹ́gbẹ́, torí pé kíni ẹni tó ń bọ̀ lẹ́yìn náà ńkọ́, kó bá lè bọ̀wọ̀ fún wa. Lọ́tún lọ́sì, ìrànlọ́wọ́ ni mò ń fẹ́. Ìrànlọ́wọ́ tí mò ń fẹ́ ni mo ti sọ fún yín yẹn. Bóyá ibẹ̀ ni ìdè dúró sí, ẹ bá mi já kákàkiri àgbáyé. Ibi tí mo fẹ́ tó kù tó ń bà mí nínú jẹ́ nìyẹn. Ó ń bà mí nínú jẹ́. Tí n bá ti fẹ́ ṣe báyìí, ó máa ń cut. Ẹ jọ, mo á ń bẹ Ọlọ́run ba lẹ́ni ìdè yẹn, Aláwù ọba mi, mo á fi Rọ̀súlù láì bẹ ọba mi kó bá mi já ìdè yẹn. Kò sí ohun tó ń ṣe láyé tí bá wọn ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Láì sí Ọlọ́run ọba, kò sí èèyàn o. 08122742882, 08122742882.